Rahmatullahi wa barakatuhu. Akí gbogbo ojú tó ń wò wá káàkiri àgbáńlá ayé, lọ́kùnrin lóbìnrin, níbikíbi tá a ti ń wò wá, Nàìjíríà yìí ni, òkè òkun ni, gbogbo orígun mẹ́rin àgbáńlá ayé tí gbogbo àwọn mùsùlùmí ń bẹ, gbogbo wa náà ni a kí wa pẹ̀lú ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó máa bá gbogbo wa. A sì kí gbogbo wa kú ìpalẹ̀mọ́ oṣù àpọ́nlé tí a ń wò lọ́ọ̀kan tó ń náà ń wò wáyé, oṣù Ramadan. Kọ́lọ́hún kọ́lọ́mọṣàjò dé bá wa láyé látàláfíà. Allahumma ballighna Ramadan. Ọlọ́run jẹ́ kí Ramadan, Ọlọ́run jẹ́ oṣù ẹ̀mí gbogbo wa. Wala la ilaha illallah. Bí ẹ bá wo àsìkò tá a wà yìí, ẹ rí i pé à ń bẹ ní ọ̀dọ̀ àwọn bàbá wa tí wọ́n jẹ́ ìmáàmù àgbà, Grand Chief Imam of Egbaland, bàbá wa Fadilatu Sheikh Sa'adallah Bangbola, hafidhahullahu wa ra'ahu. Kọ́lọ́n jẹ́ ká rí bàbá wa, kọ́lọ́n jẹ́ rí wọn pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lú àlàáfíà ara àti ẹ̀mí gígùn àti ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run ní jẹ́ kí àgbà ó tán lórílẹ̀. Ọlá Nabi sallallahu alayhi wa sallam. Rírí àwọn bàbá wa, ó ń máa ń ṣí àwọn gàgá kan kó lójú àwọn ọmọ kéékèèké àtà mustakbal Islam wa mustakbal ulama ibiladi Yorùbá wa a'immatiha. Ó ń àwọn ìtàn kan tó já sí pé kò gbọdọ̀ sọnù. Ó ṣẹlẹ̀ lójú ayé ànábì náà, tó já sí pé àwọn tó jẹ́ hafazatul Quran, nígbà tí wọ́n fẹ́ máa kú tán, tó fẹ́ máa kú tán, àwọn tí wọ́n há sórí, ẹ lọ pè wọ́n, ẹ tètè kọ́lẹ̀ kó tó di pé wọ́n kú tán. Tálùkùránì òfin wá ní tí òfin wá ní rí láti lè rí lò mọ́ lásìkò táwa wá wà yìí. Tí ìbá ń sọlá kíkọ́lẹ̀ tí wọ́n kọ́lẹ̀ ńgbà náà àti ìsáré tètè má jẹ́ kí àwọn tí wọ́n há Kùránì kí wọ́n kú kó tó di pé wọ́n máa rántí pé àbámọ̀ wa yóò ti wá kọjá. Ṣùgbọ́n àwọn bàbá wa, irú ẹ̀ náà ni àwọn bàbá wa àgbà tí wọ́n jẹ́ bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ẹ̀gbá lápapọ̀, nínú àwọn tí ìtàn Ìsìláàmù Yorùbá ṣojú wọn náà ni, àti ìtàn pàápàá jùlọ ìtàn Rábítà, the leagues of Imam al-Alfaz in Yorùbá land, Edo and Delta. Àwọn bàbá wa kò ṣẹ́yìn wọn, gbogbo ẹ̀ ló ṣojú wọn. Àwọn tí wọ́n ti kúrò ní àrọ́bá, tí wọ́n sì ti kúrò pé wọ́n pàtàn fún wọn, àwọn gangan náà ni ìtàn náà tójú wọn bẹ̀rẹ̀. Kọlọmọṣàjárí wọn pẹ́. Ṣùgbọ́n táwa tí wàá fẹ́ tí àwa tá a jẹ́ ọ̀dọ́ǹsìn àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí wọ́n bẹ lágbàáyé, ihun tí wọ́n bá wí fún ẹlòmíì, tí wọ́n bá wí fún bóyá wọ́n fẹ́ dojú tàn rú, òun náà ni ó gbọ́. Ṣùgbọ́n àwọn ò fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ àgbà fún wa lónìí, tí ẹ sì mọ bí gbogbo ẹ ṣe pinlẹ̀, là ó máa béèrè àwọn ìbéèrè tí ò bá yé wa, á béèrè rẹ̀ lọ́wọ́ yín. Àwọn tí ò sì yé pọ̀ táwọn náà fẹ́ mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀ lákọ̀ọ́kọ́ ní tí a fẹ́ bá bàbá wa sọ, àmọ́ kí bàbá wa tó bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn bàbá wa, àwọn gbogbo àwọn aráalé, wọ́n fẹ́ gbóhùn sálámà látọ̀dọ̀ yín sà.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu.
Orúkọ tèmi ni Fadilati Sheikh Muhammad Saad Jimoh Bangbola, tí ó jẹ́ ọmọ kéwu bàbá kẹta kọ́bla bidayat al-markaz.
Allah.
Tọ́lọ́hún ní kí torí gbogbo nǹkan lè ṣojú èèyàn tán, ṣùgbọ́n ìpìlẹ̀ rábítà tọ́lọ́ ní kó ṣojú wa. Kódà èmi ni mo wà wọn káàkiri gbogbo West.
Allah akbar. Lẹ́wọ̀n àwọn bàbá Sheikh Adam.
Bẹ́ẹ̀ ni, 1963.
1953.
63.
1963.
Bẹ́ẹ̀.
Allahu Akbar. Ọlọ́run jẹ́ á rí àwọn bàbá pẹ́. Ìbéèrè àkọ́kọ́ náà ni a fẹ́ bi àwọn bàbá nípa rábítà náà ni wípé báwo gangan ni wọ́n ṣe dá rábítà lẹ̀, ọdún wo ni wọ́n dá lẹ̀, fíkra dídá rábítà lẹ̀ ta ló ní, àwọn wo làkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ jòkó àkójọpọ̀ àwọn àfáà àtàwọn àìmọ̀ lọ́dún náà, báwo ni rábítà, ìtàn rábítà gangan la fẹ́ kí bàbá wa ṣàlàyé fún wa, bó ṣe bẹ̀rẹ̀ gangan, báwo ló ṣe pinlẹ̀, òun ni a fẹ́ kí bàbá kọ́kọ́ wa ṣàlàyé fún wa.
Àbá kan nínú ọ̀rọ̀ tiẹ̀, ó ní wàá máa sún yẹ ìsán ilá ní násìkì.
وما القلب إلا أنه يتقلب.
Insan adáwa ní ká máa gbàgbé kan, ṣùgbọ́n ìtọ́lọ́ba ní kí wọ́n ti máa sọ tí ò ní sí àhesọ tàbí irọ́ tàbí àròsọ níbẹ̀. Bàbá dá Amọ́ríkà sílẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé Rábìtàtì Alábì Ìsìlámì ó wà ní Sùdíyà. Wọ́n dẹ̀ wà, wọ́n mọ̀ pé àwọn oríṣiríṣi jàmọ̀yàtì Ìsìlámíyà wà káàkiri gbogbo ayé. Wọ́n dẹ̀ mọ̀ pé UNO wà, OAU wà. Àsìkò yìí wà ní àwọn àfa kóra wọn jọ tí wọ́n ń ṣe ẹgbẹ́ National Emancipation League, ẹgbẹ́ àwọn mùsùlùmí.
Gbé àwọn mùsùlùmí.
Ń pa pé Jeremiah Oyènẹ́yẹ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó jẹ́ Premier Western Region, ó yọ Aláàfin lóyè nítorí pé ó ń jẹ́ tábàkà. Gbogbo àwọn afáwa kóra àwọn jọ, wọ́n wá lọ bá Aláàfin pé kó forí jì. Láàbí ibi láti kàlà. Gbogbo kíyàn wá ń tàn lọ́bẹ̀ ní bàbá rò pé gbọ́ kan ara bíi ìgbà máa lọ fi dá sí politics. Kí ní tá àdára bí ta ti ilẹ̀ kákú máa dojú ìsìlámìyà ti kọ gbogbo tá a bá fẹ́
Gbogbo bá fẹ́ ṣe nílẹ̀ Yorùbá.
Láàbí ibi láti kàlà. Bàbá ló wà ní fíkìrà yẹn. Ọlọ́run dẹ̀ ní kí àárín àwọn pẹ̀lú Fálàmì kó
Bàbá wa Sheikh Juma Bangbola.
Bẹ́ẹ̀, Muhammad Juma Bangbola. Àwọn ní ìmọ̀ọ́mù kòrónjọ náà lọ.
Allahu Akbar.
Tí a bá ti wá rí kíní, tí a bá ti rí kíní kan, wọ́n á ní sáàdù ó yá, Abẹ́òkúta yá, wọ́n á wá sọ́dọ̀ Fálàmì, wọ́n á jọ ṣe ìtókùnlùkùn. Ibẹ̀ ni wọ́n ti gbé sí Fálàmì létí pé àbájẹ́ wọn ó yẹ ká dá rábìtà ti ilẹ̀ Yorùbá lẹ̀ ká máa fi báwo la ṣe ṣe nǹkan kan, àbí ká lọ Ìbàdàn.
Allahu Akbar.
Nítorí pé Ìbàdàn ní capital Western Region. Tá a bá fẹ́ máa pàpéjọ, ká máa lọ pé ńbẹ̀.
Ní Ìbàdàn.
Nìbàdàn. Bí bàbá ṣe bẹ̀rẹ̀ yìí, á tọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Ìbàdàn la kọ́kọ́ lọ fi tú wọn létí, wọ́n lẹ̀ gbà á.
Kí ló ń jẹ́ kó yé wa pé orúkọ Rabitatul A'imma wal Ulama yẹn, bàbá gangan ni wọ́n fún lórúkọ, Sheikh Adam gangan náà fún lórúkọ yẹn?
Bẹ́ẹ̀ ni. Kódà àwọn èyí jẹ́ lẹ́nu pé Rábìtà Alámì Ìsìlámì ti lẹ̀ Lárúbáwá, káà máa jẹ́ Rábìtà Àyímọ̀ Ulama fi bilad Yorùbá.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Bàbá náà ni wọ́n pe gbogbo àwọn ìmáàmù yẹn.
Pátápátá, èmi ni mo wà wọ́n. Odidi ọdún kan ó lé la fi ṣe kó tó di pé wọ́n á ṣe pa, wọ́n á inaugurate 1964.
Allahu Akbar. Ẹ̀yin lẹ́ ń drive wọn káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ àwọn ìmáàmù kọ̀ọ̀kan tí bàbá fẹ́ lọ.
Ìlú kọ̀ọ̀kan.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run jẹ́ rí àwọn bàbá pẹ́. Ta ni àkọ́kọ́ mufti fún Rábítà?
Wọ́n lè pé Salman Aláwáyé lọ́yọ̀ọ́.
Bàbá Salman Aláwàyè lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀.
Àwọn ni àkọ́kọ́ mufti.
Bẹ́ẹ̀.
Allahu Akbar, Allahu Akbar. Ta ni àkọ́kọ́ secretary fún Rábítà yìí náà?
Bàbá tó bí mi ni. Nítorí pé gbà tí wọ́n péjọ mọ́sálásí Jẹ́mọ̀ Ìbàdàn, wọ́n á ní Ádámọ̀ ló kó àjọ, òun náà ní ó sọ lórí wa. Bàbá náà àhà bẹ́ẹ̀ kọ́. Àwọn ò kó àjọ nítorí káwọn lè ṣe lórí o.
Allahu Akbar. Bàbá sọ bẹ́ẹ̀ lọ́dún náà pé àwọn ò kó gbogbo ẹ̀yin àyímọ̀, ẹ̀yin ọ̀làmọ́, ẹ̀yin ìmámù, ẹ̀yin àfáà yìí jọ káwọn lè jó lórí fún yín.
Rárá, kí lẹ fẹ́? Ọ̀nà àwọn fẹ́ sẹ́kítìrì.
Allah.
Akọ̀wé bò bàbá nínú táwọn fẹ́ nìyẹn.
Allahu Akbar.
Lẹ́yìn ìgbà tí wọ́n àgírí tán ni bàbá ṣe wà sọ pé tọ́ àbá àjímọ̀, ìwọ ló mọ́ ọkọ̀ mi, ìwọ ló jẹ́ o.
Allah. Ẹ túmọ̀ sí pé Sheikh Adamu ni àkọ́kọ́ akọ̀wé tí wọ́n sọ pé ah, ní táwọn afẹ́ rè ni bàbá wa ṣẹ̀ṣẹ̀ wá yan àwọn bàbá tí wọ́n bí àwọn bàbá ìmámù Ẹ̀gbá tó ní bàbá wa Fadila Sheikh Muhammad Juma Bangbola. Àwọn náà jẹ́ secretary yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè jẹ́ fọ́dún 9 tó 973 bọ́lá mi kú kí bàbá tó jẹ́ wà take over.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Tó ń túmọ̀ sí wípé Rabitatul A'imma wal Ulama fikra Mọ̀lánà Sheikh Adam ni.
Bẹ́ẹ̀ ni.
Allah.
Kódà níjọ́ kan tá à ń sọ̀rọ̀, wọ́n ní nítorí káwọn gba secretary chief yẹn ní pé tí wọ́n bá jẹ gbogbo oyè àwọn Mọ́ríkàs tí ó bá mọ kéwú dáadáa tó ju ẹ̀ la làwọn fẹ́ kó máa jẹ secretary.
Secretary.
Nítorí pé àádàbí yẹn kó lè má sọnù.
Torí mímọ̀ tó bá wà lára wọn, Wọ́n mọ ádàfo interapita fẹ́ tó fẹ́ pass fún ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀, message yẹn á lè
Message yẹn wọ́n á lè gbọ́ yé.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar, Allahu Akbar. Kọ́lọ́ mọ́ṣábà ṣe àlékún ìkẹ́ àti àlékún àlàáfíà fún bàbá wa Mọ̀lánà Sheikh Adam. Ní túmọ̀ sí pé bàbá ti dá Markaz kalẹ̀ kó tó di pé wọ́n dá Rábítà lẹ́nu.
52.
52 ní Markaz.
Àmọ́ àwọn àgbàlagbà tó ń kọ́ wọn ké wọ́n ti dálẹ̀ níbí l'Abẹ́òkúta ń bí tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Lẹ́yìn ìgbà tí wọ́n á lọ sí Cairo, tá a lọ Cairo tó ju èmi sọ́hùn tó ń dé náà ṣẹ̀ṣẹ̀ wá dá Tóyìn Màdàníyà sílẹ̀ 1952.
1952. Allahu Akbar. So ọdún 10, ọdún 11 sí ọdún tí wọ́n dá Rábítà kalẹ̀ ni wọ́n ṣe wá dá tí wọ́n dá Markaz kalẹ̀ ní wọ́n ṣe wá dá Rábítà lẹ̀ ní 1963.
63, bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
But the inauguration 64 ló bọ́ sí.
Allahu Akbar.
Yọ̀rọ̀ yẹn ṣóyè yìí.
Ó yé sà, ó yé sà.
Ìpolówó kiri àti ọdún kan wọ́n yí àdá.
Bàbá, Ọlọ́run jẹ́ àrí pé kí ni àwọn mọ̀kọ́sì àtàwọn àwọn òṣùwọ̀n tí wọ́n gbé kalẹ̀ tí àwọn lájínà tẹ̀lé bá wa dárúkọ pé lájínà tí bàbá wọ́n ṣe tán kírètì nínú Rábítà, àtà ló kírètì, àwọn wo ni wọ́n, kí ni àwọn iṣẹ́ tí Rábítà fẹ́ máa pàṣẹ fáyé?
Al-Qur'ani na haqqu min rabbika fala takun minal mumtarin. Níjọ́ yẹn lọ́hùn, wọ́n fún oyè kan, wọ́n fún oyè méjì sílùú kan. Wọ́n ní kí bàbá wa Ìmáàmù Ìbàdàn ọjọ́ náà kó jẹ́ president.
Sọ tí wọ́n gbé bàbá ìmáàmù Ìbàdàn, àwọn ni wọ́n kọ́kọ́ jẹ president fún gbogbo.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Wọ́n pé secretary sí Abẹ́òkúta.
Allahu Akbar.
Wọ́n pé balógun oníwàásí sí Adó-Odò Ọ̀tà. Alhaji Najimudeen.
Alhaji Najimudeen Al-Kubra.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni àkọ́kọ́ oníwàásí.
Balógun oníwàásí.
Balógun oníwàásí fúnlẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Wọ́n mú Salman Aláwàyè ní Ọ̀yọ́ fún mufti.
Fún mufti. Allahu Akbar. Ah ah. Allahu Akbar.
Mi ò lè rántí gbogbo ẹ̀ tán bọ̀ wọ́n jẹ́ àwọn yẹn.
Allahu Akbar. Ọlọ́jà rí àwọn bàbá wa pẹ́ ọlá Nabi sallallahu alaihi wasallam. Èyí tí a tún fẹ́ kí bàbá wa bá wa yẹ̀nà náà, òun ni wípé torí ta bá dé Rábítà yẹn, ó máa ń yà á lẹ́nu pé Rábítà yìí ojú àwọn tí wọ́n ká sọ pé bàbá Sheikh Adam precisely pé n tí wọ́n kọ́, tí yẹn bá débẹ̀ yóò rò pé yẹn wà ní House of Assembly ni. So láyé ọdún náà, kí yẹn wá wo kí ni ádàfù bàbá gangan, kí ni ádàfù bàbá gangan tí wọ́n fi dá Rábítà lẹ̀, tí wọ́n fi yan àwọn lájínà, torí agbọ́gbọ́n ní lájínà pọ̀ ń bẹ̀.
Náà.
Gbogbo àwọn lájínà yẹn náà la fẹ́ kí bàbá wa bá yẹn nàná.
Lajnatu Aima ó wà.
Lajnatul A'imma.
Ó wà.
Naam.
Tí àwọn afa.
Naam, Lajnatul Ulama.
Bẹ́ẹ̀, ó wà.
Ó wà.
Ló fi jẹ́ pé àwọn ní alẹ́ kó máa jẹ mufti.
Ok, àwọn ulama ni wọ́n máa jẹ mufti.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Àwọn Lajnatul Wa'izin, ìyẹn ní balógun.
Ìyẹn ní balógun tí bàbá Najimudeen Al-Kubra jẹ.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n jẹ balógun gbogbo oníwàásí ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Wọn Lajnatul A'imma, Lajnatul Ulama wa Lajnatul Wa'izin.
Bẹ́ẹ̀ni.
Naam.
Bẹ́ẹ̀ni, wọ́n lè ti jẹ́ ti onílé kéwú.
Lajnatul Mudarrisin.
Bẹ́ẹ̀ni, wọ́n tún jẹ́.
Ó jẹ́ mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ń túmọ̀ sí pé gbogbo ẹni tó bá jẹ́ ìmáàmù òun wà lọ́ndà lájínà àìmọ̀.
Bẹ́ẹ̀ni.
Lájínà, kí la lè pè ní lájínà lọ́dọ̀ àwọn olóòbó, that is department of imamship. So ẹlẹ́ẹ̀kejì ni department of alfas.
Kódà Lárúbáwá lè pè ní gúrúfà, ẹ rí i pé ministry gúrúfà ní àwọn Lárúbáwá ń sábà pè.
Allahu Akbar, Allahu Akbar. So àwọn ọ̀là túmọ̀ sí pé àwọn àìmọ̀ yẹn, wọ́n jẹ́ mufti rí?
Rárá o.
Gbogbo ẹni tó bá ti jẹ́ mọ́mù kò ń jẹ́ mufti.
Rárá o, kò bá àmọ́ kéwú ju àlùjànnú lọ. Wàá dúró láyé ìmọ̀mù ni.
Ṣùgbọ́n wọ́n gbé mufti yẹn sí ọ́ndà lájínà ọ̀làmọ́.
Bẹ́ẹ̀ni.
Pé ìwọ tó bá ti jẹ́ onímọ̀ tó jẹ́ àfà, ìmọ̀ lecturer ni ẹ́, ìmọ̀ àfà àkọ́mọ kéwú ni ẹ́.
Bẹ́ẹ̀ni, májílísì lòlámà.
Majlis ulama.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar, Allahu Akbar. Kí Ọlọ́run ṣàjẹ́ kí a rí bàbá wa pẹ́. Eléyìí jẹ́ kó yé wa wípé ìjẹ́ pírẹsidẹ́ǹtì ìmáàmù yẹn, wọn permanent ẹ̀ sórí ìlú kan.
Rárá o, kódà ńgbà tí mọ́mú Ìbàdàn kúnjọ́ náà lọ, ìmọ̀mù Ìjẹ̀bú ní dé ní first vice president, ló jẹ́ pé mọ́mú Ìjẹ̀bú lè ní second president wa.
Allahu Akbar, Allahu Akbar. Àti president ìmáàmù àti president ni o, àti mufti ni o, wọn permanent ẹ̀ ń gbé ìlú kan ló gbọ́dọ̀ máa jẹ́.
Kò sí oyè kọjá permanent. Bàbá wọ́n ṣàlàyé pé secretariat ní Markaz máa handle. Táwọn bá wà láyé, táwọn bá lọ, ọmọ Markaz bá lè handle ibẹ̀, nǹkan máa kú ní secretary chief lọ́tà.
Allahu Akbar.
Bàbá tó bí mi, wọ́n jọ̀rẹ̀ fún bàbá bọ́, ọmọ kéwù wọn náà ni wọ́n.
Allah.
Bọ̀ ṣé kálám kì í kú wọn lọ́mọ kéwù àwọn.
Wọ́n ti sọ wọ́n dọ̀rẹ́. Allahu Akbar.
Bó ṣe jẹ́ ni.
Akramakumullah.
Kódà ẹ ṣe ẹ jẹ́ kí Ọlọ́run nìkan ló ráàrin wọn dé.
Allahu Akbar. Ìyẹn láàrin àwọn bàbá tó bí yín àti Mọ̀lánà Sheikh Adam.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Ẹni tó bá sọ nǹkan mi nípa arábíkà tó sílé ó lé.
Ọlọ́run jẹ́ àrí pé rábítà ààyè yẹn tí wọ́n ń lò lé ní sà, báwo ló ṣe di kíkọ́? Báwo ni mọ̀ràn ṣe wá? Báwo ni ṣé Mọ̀lánà Sheikh Adam náà ni àbí gbogbo àwọn àyímọ́ náà ni wọ́n ní ẹ jẹ́ ká ló ibà yọ ìwọ gbélé owó lélẹ̀ owó ilé?
Wọ́n ní ká lálẹ̀ níbo láti owó, bàbá ní kàn kówó lẹ̀ pé àrùn owó.
Allah.
Bàbá ló wá mọ báwọn ṣe rí owó díẹ̀.
Allahu Akbar.
Wọ́n wá pé gbogbo àwa nìkábà wọ ìlú ni wọ́n ní máa lọ mọ́
Allahu Akbar.
La fi dáwó ṣe foundation.
Allahu Akbar. Tó pé owó ara bàbá àtowó àwọn ọmọ kí wọn Ni bàbá pè pé ó yá, ìwọ lọ mọ́ wá pẹ̀lá ní ẹgbẹ́ kí kíní iṣẹ́ ṣe.
Markaz, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Lóòótọ́ àwọn ọmọ ń pẹ̀sẹ̀ jọlẹ̀ pé àwọn àṣà bàbá wọn lè dáwó ni, bàbá lọ́rọ̀ òye wọn.
Àwọn Markaz ń fẹsẹ̀ jẹlẹ̀ lọ́dún náà pé kíní kan sáwọn mọ́mú tó kú lè dáwó ni kíní kan.
Pé
Allahu Akbar. Bàbá ṣáà ní ẹ lọ dá torí pọ́rọ̀ òye wọn.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar, Allahu Akbar. Tọ́ òun náà ni gbogbo wa ti gbọ́ lẹ́nu bàbá wa Sheikh Muhammad Saadallah.
Aládé Ọlá òní pẹ̀kun ọmọ bá ń gbọ́lá.
Muhammad Juma Aládé Ọlá òní pẹ̀kun ọmọ bá gbọ́lá. Ọlọ́run jẹ́ kárí bàbá wa pẹ́, tí wọ́n ń jẹ́ current chief imam of Egbaland. Bàbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn o. Ọlọ́run ò ní já wáyé tí báyìí. Bàbá, a sì nídìí tó pọ̀ fún umma Islamiyya.
Torí pé ẹni tí ò bá ní àgbà ńlé, ẹni tí ò bá iza halakati rijalul hayy adha sabiyul qawmi yahlifu bit talaqi, bá gbàgbà bá ti tán nílẹ̀, làwọn ọmọ kéèké náà máa sọ pé òun rí bákan, òun jẹ́ bákan, torí pé kò ságbà ńlé mọ́ ni. Ẹ̀yin tí wàá kù lágbà yìí lẹ̀ ń jẹ́ kí tàn ilẹ̀ Yorùbá, ìtàn Ìsìláàmù ilẹ̀ Yorùbá ló sì jẹ́ kó máa fẹsẹ̀ rinlẹ̀ báyìí. Kọ́lọ́mọṣàjárí ń pẹ́ o, kọ́lọ́ jẹ́ kẹ́mi yóò gùn túbọ̀ fún wa. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata wala. Torí pé lẹ́yìn náà bá ní kẹ́ máa kọ́lá kó kọjọ́ kan tẹ́ fi sọ fún Ọlọ́run pé wọ́lá pé èmi àti Mọ̀lánà Sheikh Adam jọ fẹsẹ̀ rìn lọ sí Masari pẹ̀lú wàhálà mashakọ́ọ̀tì tójú yín rí lọ́dún náà. Ah, tọmọ kéwù mi ò lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ẹ̀yin kan yìí náà ni tẹ́ẹ̀jọ lọ Masari lọ́dún tí bàbá ó lọ ní 1947 tí bàbá lọ, wọ́n fi ní àlá kìnnìkan Nàìjíríà abulegan Salami, ẹ ṣáà bá mi kí wọn, tí bàbá fi sọ gbogbo tójú wọn rí lọ́nà. Orin náà wà ní àkọọ́lẹ̀. Ẹ àfẹ́ gba bàbá wa ní àsìkò, kí ọlọ́mọ ṣàjẹ́ kí a rí àwọn bàbá wa pẹ́. Wala la ilaha illallah, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A gbọ́ pé Rábítà ṣẹ̀ṣẹ̀ yan mufti tuntun fún gbogbo ilẹ̀ Yorùbá. Kí ni, báwo ló ṣe rí lára tí yín pé à mufti tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí, ẹ fọwọ́ sí ní abẹ́ ẹ fọwọ́ sí? Torí wọ́n aráyé náà fẹ́ mọ kí ni èrò tí yín náà lórí ọ̀rọ̀ mufti náà.
Al-Qur'ani wala yazlimu rabbuka ahada. Ọlọ́run kì í ṣalábòsí.
Allah akbar.
Ara pọ́lọ́run kì í ṣalábòsí ló jẹ́ kí ó bí àwọn ọmọ tó yè ní bàbá Sheikh Adam ló fi dá sí pé mùdírù wọn ò ń ṣe nǹkan nítorí kárí mi àbí nítorí mi.
Rahimahullah.
Ẹni tí nǹkan ò bá tọ́ sí, mùdírù ò lè sọ fún àwọn.
Allahu akbar.
Abdulrasaq Kòròdú, bàbá ń sọ̀rọ̀ kí kò sẹ́ni tó lè sọ pé kó gbẹnu ẹ̀ sọ̀hún.
Allahu akbar.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ káwo sọ́mọ̀ ìgbà wo, Ọlọ́run ní kò yé. Àwọn ni wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa fatuwa lórí ńjọ́ láàmú àwẹ̀, ńjọ́ láti láàmú.
Àwọn mufti ni. Allahu akbar.
Náà fi sọ pé òun yìí ó sì young.
Allahu akbar.
Àwọn Haúsá dẹ̀ gbà fún.
Allahu akbar.
Nítorí pé tí wọ́n bá dé ìjókòó, tó bá sọ̀rọ̀, táwọn Haúsá bá sọ nǹkan mi, ọba Sókótó kì í gbà fún wọn.
Allahu akbar. Sultan of Sokoto.
Bẹ́ẹ̀ ni léyìí Sáàdù Abubakar.
Ah, lókọ̀ yín náà ni.
Bẹ́ẹ̀ ni.
Káwà fún un la.
Ìyá á sọ pé ojú ti là kọjá ká máa kúrọ̀ tán àwa yẹ ńdọ́mọkùnrin Yorùbá ìsọ o. Hàdà wal haqqul mubin.
Allah. Ìyẹn Sultan of Sokoto.
Bẹ́ẹ̀ni.
Àwọn gan dá mufti wa tòní, Sheikh Abdulrazak Abdulaziz Ṣọlá. Wọ́n dá a mọ̀ lọ́dọ̀ wọn lọ́hùn pé kò ní sọ̀sọ̀kúsọ.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Allahu akbar.
Wọ́n mọ ìkọ́rọ̀ yẹn yìí.
Nípa ọ̀rọ̀ nípa mímọ̀ yìí àti most especially ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn oṣù ti Ramadan yìí.
Bẹ́ẹ̀ni, ó ń lọ ilẹ̀ lọ́rọ̀, ó ń lọ káàkiri.
Allahu akbar.
Tó ń lọ sí a lot of meeting nípa ẹ̀.
Allahu akbar.
Tó ti wà mashhur ma'ruf lójú ọ̀nà yẹn.
Allahu akbar.
Káwá filẹ̀ ká máa lọ yan ẹlòmíì lólùmọ̀.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Kì í lẹ́jọ́ ló béèrè fún.
Allah, kì í ṣe pé àwọn ni wọ́n ń wà.
Rárá o.
Wọ́n róró wọn ni.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Kọlọmọsàjárí bàbá wa ìmáàmù pẹ́, la ilaha illallah. Nígbà tá a máa fi dé bíbá yìí, a bá wọn lẹ́nu iṣẹ́ pẹ̀lú àwọn èèyàn ni láwọn tí wọ́n tún ṣe ṣòónù dàkhìlíyà, wọ́n ṣe ṣòónù khàríjíyà, méjèèjì ni wọ́n ń ṣe papọ̀. A bá àwọn èèyàn pẹ̀lú àwọn ìmáàmù ni.
Kódà àsìkò dá bá wọn, ó yẹ kí wọ́n relax, ká máa fẹ̀gbẹ́ ilẹ̀, ká máa sùn ni. So àmọ́ wọ́n pọ́n Ìsìláàmù lé lára wa. Òun náà pé èyí tá a kúkú bá wà yìí náà, ọ̀rọ̀ Ìsìláàmù ni. So kọ́lọ́mọṣàjẹ́ rí àwọn bàbá pẹ́. Adúpẹ́ táìmù yìí tí ẹ fún wa. Ọlọ́mọṣàjẹ́ kẹ́ ẹ pẹ́ fún àṣà, Ọlọ́run jẹ́ Kẹ́mi ogun ọ̀làlá ilaha illallah. Ẹ̀ àdánwò pé àìsàn tí ó dé wá bá ní àwọn àmọ́ mọ́ lè jáde mọ́, irú àìsàn bẹ́ẹ̀ Ọlọ́run ní ṣe, kò ní ṣe fún yín o. Ọ̀làlá ilaha illallah. Ẹ̀ ara yóò mọ̀ lè sí pẹ̀lú àlàáfíà àtàrísìkí. Ọ̀làlá ilaha illallah. Bisimilahi ilafi, bisimilahi rahman rahim, ilafi Quraish إلافهم رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Bàbá Mọ̀lánà Sheikh Adam àti gbogbo àwọn àhímọ̀, àwọn ìmáàmù ìmáàmù tí wọ́n bá wọn ṣiṣẹ́ pọ̀, pé kí nítorí tawhidul muslimin, kí mùsùlùmí lè ṣọ̀kan, tí wọ́n bá wọn ṣiṣẹ́ pọ̀, tí wọ́n sì ṣe pẹ̀lú àníyàn tọ́lọ́hun, tí èyí ṣe pé torí pé àbí mo wá pò, àbí mo fẹ́ jẹ oyè kan, àbí mo fẹ́ jẹ gbá, àbí mo fẹ́ jáwó. Gbogbo wọn bẹ́ẹ̀ láti bí tán ti bẹ̀rẹ̀, àti àwọn bàbá wa tí wọ́n bí wí bàbá wa ìmáàmù tòní náà, àti gbogbo orú wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ. Bisimilahi kúrò Allah, bisimilahi rahman rahim, kúrò Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Lẹ́ẹ̀kan sí, ńgbà tí wọ́n ń pín oyè, ìmọ̀ọ́mù ló kọ́kọ́ jẹ. Wọ́n dẹ̀ pín nǹkan méjì sílùú kan lórí pé Ìbàdàn máa jẹ ìmọ̀ọ́mù kò tún jẹ mú tí kò rí bẹ́ẹ̀ rárá.
Allahu akbar.
Ẹni bá sọ pé àwọn Ìbàdàn ni wọ́n pín àsọlé.
Ẹ jẹ́ pé àwọn permanent oyè sí Ìbàdàn, pé Ìbàdàn ló gbọ́dọ̀ máa jẹ oyè yìí.
Wọn permanent anything síbi kankan.
Ok, ẹ ti sọ fún wa náà bẹ́ẹ̀ pé kò sóyè kan tí wọ́n permanent sílùú kan, pé ìlú yìí o, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ jẹ oyè yìí lọ.
Lọ.
Akramakumullah.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run jẹ́ àrí ọba pẹ́. Bàbá Mudirul Markaz tó fi wá kárí gbogbo àwọn àyímọ̀ tó kù àtàwọn àfáà tó kù, bàbá wa pírẹsidẹ́ǹtì, gbogbo àwọn bàbá Wazirul Muslimin, bàbá wa Sheikh Abdullatif Adekelekun. Ó mọ̀ pé 2019 ni wọ́n wí láàrin Wazirul Muslimin. Àwọn èèyàn rò pé wọ́n ẹ̀ṣẹ̀ wí láàrin Wazirul Muslimin ìwúlẹ̀ Yorùbá. Nígbà tá a gbé wọn sórí afẹ́fẹ́ níjó ní, wọn mọ̀ pé wọ́n ti wé fún wọn. Àmọ́ la pé àwọn bàbá wa tí wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n èé bọ́ sórí social media kọ́ máa sọ pé àjọyè ráyò, kọ́ máa gbé káàkiri. Àwọn ń ṣiṣẹ́ wọn hadafan lil Islam. Àwọn ń ṣe tí wọ́n ń torí Islam ni, kí wọ́n ń ṣe torí wọn tí wọ́n torí ìtayé. So bàbá wa Waziru lẹ̀ Muslimin fún gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Adékílékún, ọlọ́ba aṣàlékún dáadáa fún wọn. Bàbá wa Wakilu Muslimin, bàbá wa Muhammadu Iskil Sugar, ọlọ́ba aṣàlékún dáadáa fún wọn. Bàbá wa Fakhrul Ulama, ọlọ́ba aṣàlékún dáadáa fún wọn, tó fi kárí gbogbo lóye Rábítà láti ibi tó ti bẹ̀rẹ̀. Bàbá wa mufti tuntun yìí lé ní, bàbá wa Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, al-Mufti al-Aam li biladi Yorùbá, liman ankara, liman sha'a aw ankara. Ọlọ́mọṣà bá ṣe gbogbo dáadáa fún gbogbo àwọn olóyè náà àti gbogbo àádọ́ tí wọ́n jẹ́ membership Rábítà látòkèdélẹ̀. Inna a'tayna, bismillahir rahmanir rahim, inna a'tayna kal-kawthar, salli rabbika wa inna sha'na subhana rabbika rabbil izzati amma yasifun, salam.